A yìn yín lógo nítorí ìdásí. A dúpẹ́ ààbò. A dúpẹ́ ọwọ́ ìyanu yín nínú ayé wa. A dúpẹ́ pé ẹ tún dá wa sí títí di ọjọ́ òní. Nípa mímọ̀ ṣe wa kọ́. Àánú la rí gbà tẹ́ fi dá wa sí títí di ọjọ́ òní. Àjálù ibi ẹ jẹ́ ó jálù wá. Ìdààmú ẹ jẹ́ ó dé bá wa. Ẹ jẹ́ ká lójú ẹkún, bẹ́ẹ̀ lẹ jẹ́ ká ní ẹ̀kẹ́ òṣì. Ọlọ́run, a gbé yín ga ju gbogbo ọlọ́run lọ. A dá gbogbo ògo padà fún yín fún ààbò yín lórí ayé wa. A dá gbogbo ògo padà fún yín fún àlọ àti àbọ̀ wa tẹ́yin Ọlọ́run ń pa á mọ́. A dúpẹ́ pé ẹ ò jẹ́ kójú kó tì wá, ìfẹ́ ọ̀tá ẹ sì jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí. Lórí ìdílé wa, a mú ọpẹ́ wá. Lórí ọmọ, lórí aya, lórí ọkọ, a mú ọpẹ́ wá. Lórí iṣẹ́ wa, lórí ìrànlọ́wọ́, ìpèsè àti àánú, Ọlọ́run, a mọ̀ mú ọpẹ́ wá. Ẹ̀yin lẹ mú wa la oṣù kìíní títí di oṣù kẹfà, ẹ mú wa làjá. Nípa ọwọ́ agbára yín, ẹ tún mú wa rí oṣù yìí láyọ̀ àti àlàáfíà. A gbé yín ga nítorí pé kò bá wa nínú sàárè. A gbé ga nítorí pé kò bá wa ní ilé túbú. A gbé yín ga nítorí pé a wà ní ilé ìwòsàn. A dúpẹ́ àlàáfíà tẹ́yin Ọlọ́run fi dá wa lọ́lá. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ tó kà wá yẹ fún ìpàdé tóṣù yìí. Ọlọ́run, ẹ ṣé o. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o. Àwa gbàdúrà pé ọpẹ́ wa, ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Bá a ṣe ń pàdé láàárọ̀ yìí, Ọlọ́run, a gbàdúrà. Gbogbo ẹ̀yin la wá rí àwárí yàn. Bá a ó ṣe bá yín pàdé láàárọ̀ yìí, à ń béèrè pé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ ẹ ṣí ọ̀run fún wa. Ìbéèrè wa kó ṣe ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ṣe mú wa wọnú inú ayọ̀ oṣù tuntun, tẹ́ mú wa wọ ìdajì ọdún yìí láyọ̀ àti àlàáfíà. A gbàdúrà pé ẹ̀yin Ọlọ́run tẹ́ ẹ dá wa sí títí di ọdún òní, ẹ ó tẹ̀síwájú pẹ̀lú wa. Ògo ni fún orúkọ yín o. Nínú ìpàdé tòní, ẹ bá wa pàdé, a ó sì yìn ín lógo. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó, ìwọ lógo yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó, ìwọ lógo yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Àmín. Mò ń kà nínú ìwé orin Dáfídì, orí 89, 86, láti ẹsẹ̀ 12 títí dé 15. Èmi ó yìn ọ́, Olúwa Ọlọ́run mi, tinútinú mi gbogbo.
Èmi ó sì máa fi ògo fún orúkọ rẹ títí láé, nítorí pé ńlá lè àánú rẹ sí mi. Ìwọ sì ti gba ọkàn mi lọ́wọ́ isà òkú jíjìn. Ọlọ́run, àwọn agbéraga dìde sí mi, àti ìjọ àwọn alágbára ń wá ọkàn mi kiri. Wọn kò sì fi ọ́ pè ní ojú wọn. Ṣùgbọ́n ìwọ Olúwa di Ọlọ́run tó kún fún ìyọ́nú àti olóore ọ̀fẹ́, olùpamọ́ra, ó sì pọ̀ ní àánú àti òtítọ́. Tí ẹ bá wo ibi tá a kà yẹn dáadáa, olórin Dáfídì ń sọ fún wa pé Ọlọ́run jẹ́ aláàánú, ó ní ó pa wá mọ́ nínú isà òkú jíjìn tí Sàtánì gbẹ́ fún wa. Ó ní ò jẹ́ kí ogun ọ̀tá ó borí wa láti bí ọgbọ̀njọ́ tá a ti ṣe ìpàdé yìí sẹ́yìn. Ọlọ́run dá ẹ̀mí wa sí. Ọlọ́run ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ibi kó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run kò jẹ́ kí àjálù ibi kó jálù wá. Ọlọ́run fi ààbò rẹ̀ bò wá. Ó fi ààbò rẹ̀ bo ìdílé wa. Ó fi ààbò rẹ̀ bo ọmọ àti aya. Ọlọ́run ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ibi kó ṣẹlẹ̀ sí yín, kó ṣẹlẹ̀ sí mi. Nítorí náà láàárọ̀ yìí, a fẹ́ gbé Ọlọ́run ga. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé kò sí Ọlọ́run bíi rẹ̀, láìsí rẹ̀ asán la jẹ́. Ọlọ́run ló dá ẹ̀mí wa sí títí ọjọ́ òní, tó sì tún jẹ́ ká rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ jẹ́ á gbóhùn sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ẹ ṣé o. Ọlọ́run, a dá gbogbo ọpẹ́ fún yín. Ọlọ́run, a dá ògo padà. Kò sẹ́ni tó yẹ láti gba ògo ayé wa ju ẹ̀yin lọ. A dúpẹ́ ìrànlọ́wọ́ tá à ń rí gbà lọ́wọ́ yín. A dúpẹ́ àánú àti ojú rere. A dúpẹ́ ìpèsè àti ààbò. A dúpẹ́ pé ẹ jẹ́ kójú kó tì wá. A dúpẹ́ pé ẹ jẹ́ kọ́tà ó yọ̀ wá. A dúpẹ́ pé ìfẹ́ ọ̀tá ẹ jẹ́ kó ṣẹlẹ̀ wá lórí. Olódùmarè, ẹ mà ṣé o. Ọba ìyanu, ẹ mà ṣé o. Olódùmarè, ẹ ṣeun o. Ọba ìyanu, ẹ ṣé o. Olúwa, ẹ ṣé o. Jésù Olúwa wa. Nínú ìwé Sáàmù kan náà, orí 9, ó ní, "Èmi ó fi gbogbo àyà mi yin Olúwa," ẹsẹ̀ 1 sí 4. Ó ní, "Èmi ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Èmi ó yọ̀, èmi ó sì máa ṣe inú dídùn nínú rẹ̀. Èmi ó sì kọrin ìyìn sí orúkọ rẹ̀, ìwọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Nígbà tí àwọn ọ̀tá mi bá pẹ̀yìndà, wọ́n ó ṣubú, wọ́n ó sì ṣègbé ní iwájú rẹ̀. Nítorí ilé o ti mú ìdájọ́ mi àti ìdí ọ̀ràn mi dúró. Ìwọ ló jókòó lórí ìtẹ́ tí ó sì ṣe ìdájọ́ òdodo. Nítorí mi, ìwọ bá àwọn orílẹ̀-èdè wí, ìwọ pa àwọn ènìyàn búburú run, ó sì pa orúkọ wọn rẹ́ láé àti láéláé. Ògo ni fún orúkọ Olúwa. Ohun rere tí Ọlọ́run ṣe fún wa rèé o gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Ó ní ò jẹ́ kójú wa ó rí bi. Ó ní ò jẹ́ ká fi oṣù yẹn sọkún. Ó ní ò jẹ́ kí Sàtánì, ọfà tí Sàtánì ń ta, Ọlọ́run ò jẹ́ kó bà wá. Ọlọ́run ò jẹ́ kí ìdààmú kó dé bá wa. A ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé Olúwa, ó mà ṣe o. O ṣe nítorí ìdásí. O ṣe nítorí ìrànlọ́wọ́. O ṣe nítorí ààbò. O ṣe nítorí ọwọ́ ìyanu rẹ. Ẹ ṣe nítorí ìpèsè. Ẹ ṣe nítorí pé àti jẹ, àti mu, àti ná, Ọlọ́run ò jẹ́ kó ní wa lára. Ẹ jẹ́ ká gbóhùn sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹ ṣé o. Ọlọ́run, ẹ ṣé o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé òun ni ò jẹ́ kí àwọn ọ̀tá kó nípa lórí wa. Sàtánì ń gbógun kì í ṣe nítorí ẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n nítorí ìlérí rẹ̀ fún ayé wa. Sàtánì ń gbógun láti pa ọkàn wa run. Ṣùgbọ́n Bíbélì sọ pé olùbùkún ni fún Olúwa tí kò fi ọkàn wa lé wọn lọ́wọ́. Ẹ já gbé Ọlọ́run ga. Ọlọ́run tí ó sọ gbogbo ìmọ̀ ọ̀tá lórí ayé wa dasán. Ọlọ́run tí kò jẹ́ kí ó rí fún wa bí ọ̀tá ṣe ń fẹ́. Ẹ gbé Ọlọ́run ga. Ọlọ́run, ẹ ṣé o. Olódùmarè, ẹ ṣé o. Lórí ọmọ wa, ẹ ṣé o. Lórí iṣẹ́ wa, ẹ ṣé o.
Lórí àlọ́ àtàbọ̀ wa, ẹ ṣé o. Ọlọ́run, ẹ ṣé. Olódùmarè, ẹ ṣé. Ọlọ́run, a gbé yín ga, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín. Ọlọ́run, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Olú, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ẹ máa ṣe o, Ọlọ́run ayọ̀, tó fọ̀nà àdúrà wá, tó dá wa lọ́lá. Ẹ máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ẹ máa ṣe o, Ọlọ́run ayọ̀, tó fọ̀nà àdúrà wá, tó dá wa lọ́lá. Tí ò bá sí Ọlọ́run ní, níbo la bá wà? Tá a bá ní ẹni tá à ń ké pè, Sátánì ìbá ti bà tiwa jẹ́. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run ẹni tó ń gbèjà wa. Ọlọ́run tó ń gbèjà wa lójú oorun, Ọlọ́run tó ń gbèjà wa ibikíbi tá a bá wà, Ọlọ́run tí ò jẹ́ kí ọfà ọ̀tá kó ti pa wá run. Ẹ jẹ́ á gbé Ọlọ́run ga, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́ ìṣẹ́gun tó ti fún wa lórí òkè Calvary, ìṣẹ́gun tí ọ̀tá ò fi lè borí wa. Ẹ gbé Ọlọ́run ga kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run, ẹ ṣé o. Olúwa, mo dúpẹ́ lórí ìdílé mi. Olúwa, mo dúpẹ́ lórí ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ ìrànlọ́wọ́ yín. Ọlọ́run, mo dúpẹ́ àánú yín. Ọlọ́run, mo dúpẹ́ ọwọ́ ìyanu yín. Mo dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kójú kó tì mí. Mo dúpẹ́ nítorí pé ẹ tún mú mi wọ oṣù yìí láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ nítorí pé ohun tó ń dùn mọ́ wa nínú ẹ̀yin Ọlọ́run ò jẹ́ ó dìbànújẹ́. Ohun rere tá a kó bọnú ọdún, tá a kó wọnú ọdún yìí, Ọlọ́run, ẹ ò jẹ́ kó dòkú mọ́ wa lọ́wọ́. Ẹ ò jẹ́ kí ara yọ wá bá wa sunkún. Ẹ ò jẹ́ kó bọ́ bàtà òfò sílẹ̀ níwájú ilé wa. Ọlọ́run, ẹ ṣé. Ọlọ́run, a gbé yín ga. A dúpẹ́ àtijẹ àti mu wa. A dúpẹ́ ẹ̀yin Ọlọ́run ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló lọ sí ìrìn àjò. Ẹ mú wa lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ sì mú wa bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run, ẹ máa ṣé o. Olódùmarè, ẹ máa ṣé o. Ọba ìyanu, ẹ máa ṣé o. Ògo ni fún orúkọ yín. Ní orúkọ Jésù òun ni a gbàdúrà. Jésù sá jẹ́ ìyanu ní ọ̀nàkọnà.
Àtolùgbàlà, èmi kò tilẹ̀ mọ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣá jẹ́ ìyanu. Àmín. Ẹ jẹ́ ká wà nínú ipò yíyan Ọlọ́run bẹ́ẹ̀. Jésù wá jẹ́ ìyanu. Ìyanu ni orúkọ rẹ̀, ìyanu ni ọ̀rọ̀ rẹ̀, ìyanu ni iṣẹ́ rẹ̀. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run jẹ́ ìyanu lórí ayé wa, lórí ìdílé wa. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run lógo fún ọwọ́ ìyanu tó fi ń bá wa lò, tó tún mú wa rí, tó mú wa parí ìlàjì ọdún yìí láyọ̀ àti àlàáfíà, tó tún mú wa rí oṣù keje, oṣù pípé, oṣù ayọ̀, oṣù àlàáfíà tí Ọlọ́run ní ìpinnu fún wa láti tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, láti tún máa ṣe ìfẹ́ rẹ̀ síwájú àti síwájú sí i, láti nínú àlàáfíà, nínú oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká yin orúkọ Olúwa Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo ìyìn, gbogbo ògo, ká fi yin orúkọ ọmọ rẹ̀ lógo. Ẹ jẹ́ ká yìn lógo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Jésù Kristi Olúwa wa. Ká tó lọ sínú orin ìyìn àti ọpẹ́ ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé orin Dáfídì orí 30. Mo ka ẹsẹ̀ kìíní ní kánkán. Ìwé mímọ́ sọ pé, èmi ó kó kìkì rẹ, Olúwa, nítorí ìwọ li ó gbé mi lékè, tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Ọlọ́run ni ò jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ tí ilẹ̀ ti fi mu. Mẹ́wàá ṣẹlẹ̀ ní oṣù kẹfà tá a lò kọjá yìí. Àwọn èèyàn ló lè sọ, ẹni tó kàn ló mọ̀. Nínú àwọn ìlú kọ̀ọ̀kan, nínú ìdílé kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan, Sàtánì gbógun èṣù halẹ̀. Ṣùgbọ́n fún ìwọ àti èmi, Ọlọ́run jẹ́rìí ara rẹ̀. A wà láyé, a wà láàyè, a wà ní àlàáfíà.
Ẹ jẹ́ ká fi ìmoore Ọlọ́run hàn. Ẹ jẹ́ ká yìn lógo nínú àwọn orin tá ó kọ yìí, ká sọ wípé, "Ọlọ́run, ẹ ṣeun o, mo mọ rírì rẹ, mo mọ̀ pé títóbi rẹ ni, mo mọ̀ pé àánú rẹ ni mo rí gbà. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, kì í ṣe nípa pé mo máa àdúrà gbà, kì í ṣe nípa pé mo mọ̀ ọ́n ṣe, ṣùgbọ́n àánú la rí gbà, ojú rere Ọlọ́run ńlá la rí gbà." Kí la bá san fún Olúwa? Ohun táwa ó sọ ni pé ẹ ṣé. Kí la bá san fún oore rẹ̀? Ohun táwa ó sọ ni pé ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ohun táwa ó sọ ni pé ẹ ṣé, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ohun táwa ó sọ ni pé ẹ ṣeun o. Kí la bá san fún oore rẹ̀? Ohun táwa ó sọ ni pé ẹ ṣé. Kí la bá san fún oore rẹ̀? Ohun táwa ó sọ ni pé ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ohun táwa ó sọ ni pé ẹ ṣé, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ohun táwa ó sọ ni pé ẹ ṣeun o. Olúwa, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo ògo. Olúwa, Olúwa, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo ògo. Olúwa, Olúwa, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo ògo. Olúwa, Olúwa, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́, ẹ̀yin ló tọ́. Olúwa, ẹ̀yin ló tọ́ láti gba gbogbo ògo. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sọ́ba tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sọ́ba tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, Ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sọ́ba tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Ẹ ṣeun o, Bàbá. Ẹ ṣeun o, Jésù. Ẹ ṣeun o, Bàbá. Ẹ ṣé o, Jésù. Kí la bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yìn rẹ. Ẹ ṣé o, Jésù. Ẹ ṣé o, Bàbá. A dúpẹ́ o, Jésù. Ẹ̀yin o, Ọlọ́run ayọ̀. A dúpẹ́ o, Jésù. Kí la bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yìn rẹ. Ẹ ṣé o, Jésù. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Òsánà yẹ ọ́. Ẹ ṣé o, Bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore wa. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Òsánà yẹ ọ́. Ẹ ṣé o, Bàbá. Ọpẹ́, ọpẹ́ ló yẹ ọ́, Bàbá wa olóore wa. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run wa. Òsánà yẹ ọ́. Ẹ ṣé o, Bàbá. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Àmín. Ìjọsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Nítorí àkókò wa, a ó lọ sí orin tá a ní fún oṣù yìí, oṣù keje, fún àánú Ọlọ́run tó mú wa dé oṣù pípé Ọlọ́run. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mò ń kọrin, mò ń tọ́ka sí Káfárì níbi ìyè náà. Ìdánwò lóde nínú lọ́tà ń gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmúfẹ́rẹ́ Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ni kí n gbóhùn sókè pé mo tán ìjà tán, mo dé ilé mi. Nínú iṣẹ́ ìsinmi, òkùnkùn bá ṣú, wọn ò túbọ̀ sún mọ́ Jésù, yóò tàn ìmọ́lẹ̀. Èṣù lè gbógun dìde kí n bá lè padà. Jésù ló tọ́ mi Ìṣẹ́gun dájú. Mo fẹ́rẹ̀ Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ní kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Bí mo tilẹ̀ bọ́ sínú àfonífojì, ìmọ́lẹ̀ ìtọ́ni rẹ̀ yóò mọ́lẹ̀ sí mi. Yóò máa fọwọ́ rẹ̀ yọ mí, yóò gbé mi sókè. Mo máa tẹ̀ síwájú bó ti tọ́ mi lọ. Mo fẹ́ Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nílùú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Nígbà tí ìgbé ayé yìí bá yí lù mí, mo ní ààbò tó dájú lábẹ́ ọ̀pá rẹ̀. Yóò máa fọwọ́ rẹ̀ tọ́ mi títí dé òpin. Ọ̀rẹ́ òdodo ni àmọ́ tí fẹ́ tó. Àmọ́ fẹ́ Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé ilé mi. Mo fẹ́ Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ni kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tó dé ilé mi. Àmín. Ẹ jẹ́ ká dijú, ká bẹ̀rẹ̀ sí máa gbàdúrà pé nínú oṣù yìí, ìwọ tó mú mi lá oṣù 6 àkọ́kọ́ láyọ̀ àti àlàáfíà, mo gbàgbọ́, mo gbẹ́kẹ̀lé wípé pípé ní pípé oṣù keje náà la dẹ̀ wáyé. Ọlọ́run ṣeun tó ń ṣe tèmi láṣẹ pé nínú ìpàdé tòní, Olúwa bá mi pàdé, bá ayé mi pàdé, bá ọkàn mi bá pàdé, bá ìdílé mi pàdé, ṣe ohun ọ̀tun nínú oṣù tuntun ṣe fún mi. Ẹ jẹ́ ká gbàdúrà.
Gbẹ̀ngà lẹ́ẹ̀kan sí Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé pẹ̀lú ọwọ́ agbára yín lẹ mú wa wá sínú ìpàdé yìí. A dúpẹ́ ohun tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ àti ohun tẹ́ ẹ pinnu tẹ́ ó ṣe láàrin wa. Ọlọ́run, gba ọpẹ́ wa. Bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run bá ayé wa pàdé. Ẹ jẹ́ ká rí pẹ̀lú ọwọ́ agbára. Ògo ni fún orúkọ Olúwa o. Ní orúkọ Jésù ó ní a gbàdúrà. Àkórí àdúrà wa fún oṣù yìí ni Olúwa sọ ìrètí àwọn ènìyàn ìkà lórí ayé mi di asán. Olúwa sọ ìrètí àwọn ènìyàn ìkà lórí ayé mi di asán. Mo mú ibi kíkà wa láti inú ìwé Ẹ́ksódù orí 15 ẹsẹ̀ 9. Ẹ́ksódù orí 15 ẹsẹ̀ 9, ó ní ọ̀tá wí pé èmi ó lépa, èmi ó bá wọn, èmi ó pín ìkógun, a ó tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn lára wọn, èmi ó fa idà mi yọ, ọwọ́ mi ni yóò sì pa wọ́n run. Èyí jẹ́ ètò àti ìpinnu Sátánì tó ń lépa lórí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ó ṣeé ṣe kéènìyàn ó mọ̀mọ̀, ó ṣeé ṣe kéèyàn ó ronú wípé ọ̀rẹ́ òun ni Sátánì, ṣùgbọ́n ète Sátánì ó ní láti pa, láti jà lólè àti láti parun. Nínú ìwé Matthew orí 10 ẹsẹ̀ 26, ẹsẹ̀ 36, 36, ó ní àwọn ará ilé ènìyàn náà sì ní ọ̀tá rẹ̀. Àwọn ará ilé ènìyàn tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ níbí, ó ń sọ nípa ọkọ ènìyàn tó jẹ́ ìkà, ọkọ ènìyàn tó jẹ́ ọ̀dájú, ìyàwó tó jẹ́ agbódegbà, ìyá ọkọ tàbí ìyá ìyàwó, òjòwú ẹ̀gbọ́n àti abiniṣubú àti ajíniléṣẹ́ àbúrò. Ó ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀nkú tó ń jẹ́ ìkà láyé òde òní. A ó rí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó ń ṣekú pa ọkọ. Láyé òde òní, a ó rí ọkọ tó ń ṣekú pa aya. Kódà ọmọ ń ṣekú pa àwọn òbí ẹ̀. Bíbélì sọ pé àwọn ará ilé ènìyàn ni ó sì máa ṣe ọ̀tá rẹ̀. Nínú ìwé Míkà orí 7 ẹsẹ̀ 6, Míkà orí 7 ẹsẹ̀ 6, ó ní nítorí ọmọkùnrin ó ń sá ìbọ̀wọ̀ fún bàbá, bẹ́ẹ̀ ni ọmọbìnrin dìde sí ìyá rẹ̀, aya ọmọ ó dìde sí ìyá ọkọ rẹ̀, ọ̀tá olúkúlùkù sì ni àwọn ará ilé rẹ̀. Nínú ìwé Mátíù bákan náà orí 10 ẹsẹ̀ 21, èyí jẹ́ ìkìlọ̀ láti ọ̀dọ̀ Jésù Kristi fúnra rẹ̀. Ó ní arákùnrin yóò sì fi arákùnrin rẹ̀ sílẹ̀ fún pípa, àti bàbá yóò sì fi ọmọ rẹ̀ fún pípa. Àwọn ọmọ wọn ó sì dìde sí àwọn òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n. Eléyìí jẹ́ àmì ìgbẹ̀yìn ayé tí ọ̀rọ̀ Ọlọ́run ti kọ sílẹ̀ pé tó bá ti kù díẹ̀ kí dídé Kristi ó dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tá ò rí rí tẹ́lẹ̀ ni yóò máa ṣẹlẹ̀. Ẹ tẹ́ bá ń ka ìwé ìròyìn, ẹ ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ń tá ò gbọ́ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú ìdílé. A ti rí ẹni tó pe ẹ̀gbẹ́ ẹ̀ wálé látòkè òkun pòun ti kọ́lé sílẹ̀, tó sì yẹ pòun náà lọ yẹn àwọn tí ó lọ pa. Oríṣiríṣi ń ṣẹlẹ̀. Bí ìyàwó ṣe ń ṣekú pọkọ, bẹ́ẹ̀ lọ́kọ ń ṣekú paya. Nínú ìwé Lúùkù orí 21 ẹsẹ̀ 10, àkọsílẹ̀ níbí àwọn àmì tá ó máa rí ní ìgbẹ̀yìn ayé. Ó ní a ó sì fi yín hàn láti ọ̀dọ̀ àwọn òbí yín wá, àti àwọn arákùnrin, àti àwọn ìbátan, àti àwọn ọ̀rẹ́, wọ́n sì mú kí a pa nínú yín. Lórúkọ Jésù, àdúrà tèmi ń gbà fún ọ láàárọ̀ yìí ni wípé ìrètí àwọn ènìyàn ìkà lórí ayé rẹ, ìrètí àwọn ènìyàn ìkà lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ rẹ, lórúkọ Jésù kò ní wá sí ìmúṣẹ. Pọ́ọ̀lù ló ń kọ̀wé sí ọmọ rẹ̀ nínú Olúwa Tìmótíù nípa àwọn tí yóò ṣẹlẹ̀ nígbà tí bíbọ̀ Jésù bá súnmọ́ etílé. Tí a bá wo Tìmótíù kejì orí 3 ẹsẹ̀ 13, Tìmótíù kejì orí 3 ní ẹsẹ̀ 13, ó ní ṣùgbọ́n àwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́tàn yóò máa gbilẹ̀ sí síwájú àti síwájú sí i, wọn ó máa tan ní jẹ, a ó sì máa tàn wọ́n jẹ. Ó lè jẹ́ àṣìṣe ńlá fún ọ lónìí láti ronú pé gbogbo àwọn ènìyàn tó súnmọ́ ọ ni wọ́n jẹ́ ọ̀rẹ́. Ó lè jẹ́ àṣìṣe ńlá fún ọ lónìí kí o rò pé gbogbo àwọn ènìyàn tó súnmọ́ ọ ló fẹ́ ọ fún rere. Ó lè jẹ́ àṣìṣe ńlá láti ronú wípé o ò tiẹ̀ lọ́tàá, ta ni mo ṣẹ̀? Àwọn tó bá ní kí n fún ọ lówó, mò ń fún ọ lówó. Àwọn tó yẹ kí n ṣèrànlọ́wọ́ fún, mò ń ṣèrànlọ́wọ́ fún wọn. Àti wípé gbogbo àwọn tó súnmọ́ ọ, kó o ronú pé gbogbo wọn ni wọ́n ń retí ohun tó dára fún ayé rẹ. O lè máa gbẹ́ ihò ikú òjijì fún ara rẹ láì mọ̀ nígbà tó bá rò wípé gbogbo àwọn tó ń rẹ́rìn-ín sí ọ ló nífẹ̀ẹ́ sí ìgbéga àti ìgbédìde rẹ. Ọ̀tá wà, àwọn ènìyàn ìkà wà, wọ́n wà nínú ìdílé, wọ́n wà láàrin ọ̀rẹ́, wọ́n wà nínú ẹbí, wọ́n wà níbi iṣẹ́, wọ́n wà lẹ́nu okòwò, kódà wọ́n wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ. Kì í ṣe gbogbo àwọn tí ó ń kí ọ kú oríire lọ́jọ́ ayọ̀ rẹ, kì í ṣe gbogbo wọn nínú wọn dùn. Kì í ṣe gbogbo àwọn tó bá ọ yọ̀ níjọ́ ẹ̀rí, níjọ́ tó ń ṣe ìnáwó, tó ń ṣe ìgbéyàwó fún ọmọ, tàbí tí wọ́n gangan ṣe ìgbéyàwó tó ń lọ́kọ. Kì í ṣe gbogbo àwọn ènìyàn nínú wọn dùn fún ìṣerere. Kì í ṣe gbogbo àwọn èèyàn ló ń fẹ́ ọ fún rere. Ayọ̀ tó ń bẹ nínú ìgbéyàwó rẹ lónìí àti ipò tó wà àti ipò tí àwọn ọmọ rẹ wà, ó ń jẹ́ ẹ̀fọ́rí fún àwọn ọ̀pọ̀lọpọ̀. Wọ́n sì ń wá oríṣiríṣi ọ̀nà gẹ́gẹ́ Bíbélì ṣe kọ sílẹ̀ láti bì ọ́ ṣubú, láti rẹ́yìn rẹ, láti ti lè gba ògo lórí ayé rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ọkàn ènìyàn sì burú jáì, ta ni ó lè mọ̀ ọ́n? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdí tí wọ́n fi kórìíra rẹ kì í ṣe wípé nípa ìwà búburú rẹ, kì í ṣe wípé o jẹ́ ènìyàn ìkà tàbí o jẹ́ ènìyàn búburú, kì í ṣe nítorí wípé o ṣẹ̀ wọ́n, kódà kì í ṣe nítorí pé o ní ìgbéraga tàbí o jẹ́ ọ̀tá fún wọn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà, ọ̀tá ń bínú nítorí ìṣerere rẹ, ọ̀tá ń bínú nítorí ìgbéga rẹ, ọ̀tá ń bínú nítorí iṣẹ́ òkòwò tó ń ṣe, ọ̀tá ń bínú nítorí pé kì í ṣe ipò tó wà náà fẹ́ kó wà. Ọ̀pọ̀ ìgbà, àwọn òṣìkà yìí, wọ́n ti rí ọjọ́ iwájú rẹ, wọ́n ti rí ọjọ́ iwájú ọmọ, wọ́n ti rí ní tígbéyàwó rẹ yóò dà lọ́la, wọ́n ti rí ohun tí Ọlọ́run ti sọ nípa rẹ fún ọjọ́ ọ̀la tí wọ́n gangan ò mọ̀. Wọ́n ti rí ògo nínú ayé àwọn ọmọ rẹ tí wọ́n gangan ò mọ̀. Wọ́n sì ti pinnu nínú òkùnkùn láti dá àyànmọ́ yẹn dúró tàbí kí wọ́n mú ọ kúrò lórílẹ̀-èdè ayé. Bíbélì wípé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara lé àwa ń bá ja ìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú lé ojú ọ̀run. Ìwé Éfésù orí 6 ni mò ń kà. Ẹsẹ̀ 12 sọ wípé sí 13 sọ pé nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiri sí ọjọ́ ibi. Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí. Ọjọ́ ibi àti ọjọ́ ẹkún àti ọjọ́ ìbànújẹ́ tí Sàtánì ti ṣètò fún ayé rẹ, tán ti ṣètò fún ayé ọmọ, tán ti ṣètò fún ayé ọkọ, Láàárọ̀ yìí, gbogbo ìpinnu bẹ́ẹ̀ tó ń dúró dè ọ́, Ọlọ́run yóò yí dànù lórúkọ Jésù. Ipa kìíní ẹ̀kọ́ yìí ni pé, ta ni àwọn ènìyàn ìkà? Ta ni àwọn ènìyàn ìkà? Number one, àwọn ènìyàn ìkà ni àwọn arógobògo jẹ́. Àwọn tí máa ń rógo ṣáájú ológo, àwọn áńgẹ́, àwọn amòye tí wọ́n wá wo Jésù, wọ́n ní àwọn ti rí ìràwọ̀ rẹ̀. Ìyẹn fi yé wa wípé àwọn ènìyàn máa ń rí ògo. Àwọn àgbà ìdílé máa ń mọ tí ọmọ ó dà. Àwọn kan wà tí wọ́n ti wọnú òkùnkùn lọ. Àwọn kan wà tó jẹ́ pé ejò òjòlá ní ń gbénú wọn, tí wọ́n fi máa ń mọ, wọn a máa mọ oyún ọjọ́ kan. Àwọn ni wọ́n tètè máa ń rí ọmọ ológo tí wọ́n bí sínú ìdílé. Wọ́n á sì sọ ọmọ ológo yẹn, wọ́n á sọ di ọmọ ológun. Ní ẹ̀ta fi rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n dára láàárọ̀ ọjọ́, tí wọ́n gbọ́ràn láàárọ̀ ọjọ́, tí ìgbé ayé wọn wuni láàárọ̀ ọjọ́, ṣùgbọ́n ó déédéé ni wọ́n ta wọ́n lọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe nígbà tí wọ́n dàgbà tán ni wọ́n ta wọ́n lọ́fà. Wọ́n ti gbin ọfà ìbànújẹ́ sínú ayé wọn láti kékeré. Àwọn tí à ń pè ní ènìyàn ìkà, àwọn ní àgbà òṣìkà nínú ìdílé, àwọn ọkùnrin alágbára tó ń fi agbára èrí tí wọ́n fi ń ṣàkóso ìdílé. Gbogbo ọmọ tó bá jáde láti inú ìdílé yẹn ni wọ́n ti ta lọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn agbẹ̀bí ìkà, bí ó ṣe ń bọ́ọ̀lẹ̀ lójú ara ni wọ́n ti fi ọfà sí nínú ayé ẹ̀. Ń ṣe ló wáyé wá jagun, àmì tí wọ́n fi sí lára nìyẹn. Àwọn àgbà òṣìkà tí mò ń sọ yìí, èyí tí wọ́n bá rí nínú àwọn ọmọ wípé ó fẹ́ lu àlùyọ, wọ́n á sì gé lẹ́sẹ̀, wọ́n á sì jábọ́ láti ibi gíga. Àwọn wo ni àgbà òṣìkà tí mò ń sọ yìí? Àwọn ni ọ̀rẹ́ ìkà, àwọn afẹ̀rín batẹnijẹ́. Ìwé orin Dáfídì sọ wípé wọ́n dẹkùn sílẹ̀ níkọ̀kọ̀, wọ́n wípé, ta ni yóò rí wa? Wọ́n á súnmọ́ ènìyàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n á súnmọ́ ènìyàn gẹ́gẹ́ bí ojúlùmọ̀, wọ́n á súnmọ́ ènìyàn gẹ́gẹ́ bí iṣan ọrùn tí ò ṣe é lé. Ṣùgbọ́n láti inú òkùnkùn ni wọ́n ti yàn wọ́n láti já ènìyàn bọ́. Arákùnrin kan láti ó pè mí láti ìlú Amẹ́ríkà pé, "Daddy, òun fẹ́ ṣe ayẹyẹ kan." Mo fẹ́ fún wa ní àpèjúwe ká lè mọ̀ wípé nígbà míì kì í ṣe gbogbo ẹ̀bùn ní ẹ̀bùn rere. Àwọn ẹ̀bùn kan wà tí máa gba ohun rere dànù lọ́wọ́ ènìyàn. Bàbá mi kan nínú Olúwa ló kọ́kọ́ sọ kí ní ẹ̀ pé ẹnìkan wá gbé mọ́tò fóun. Ọlọ́run wá sọ fóun pé tó o bá ti gbà ó tó gbà míì mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ṣẹ̀yẹn fún ẹni yìí. Ó ní àwọn kan náà kórajọ pọ̀ tán fẹ́ ṣe ọjọ́ òbí fóun. So bá a ṣe gbàdúrà, Ọlọ́run sọ wípé tó bá jẹ́ pé ó lè mọ́ sí ọjọ́ òbí yẹn, wọ́n fẹ́ fi ọjọ́ òbí yẹn ta lọ́fà ni. Mo bá sì sọ, mo ní tó bá ṣe é ṣe, ọba sá fún ọjọ́ òbí yẹn, nítorí pé kì í ṣe inú dídùn ni wọ́n fi fẹ́ pọ́n ọ lé. Wọ́n ń wá ọ̀nà nítorí pé wọ́n rí i pé òun ṣọ́ra jù, wọ́n ń wá ọ̀nà láti ta ọ lọ́fà. Mo ní kó gbàdúrà dáadáa. Ìjọ kẹta tí wọ́n ṣe ayẹyẹ yẹn náà lè níbi iṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run pèsè iṣẹ́ míì fún un. Ṣùgbọ́n mò ń fi yé wa wípé àwọn ènìyàn á máa dá ayẹyẹ sílẹ̀ láti ta àyàn lọ́fà. Ọ̀rọ̀ Ọlọ́run mìíràn tún sọ wípé nígbà míì, bí àwọn ènìyàn yìí ṣe súnmọ́ wa tó, ó ṣeé ṣe kéèyàn má ronú pé ogun lè tibẹ̀ wá. Ṣùgbọ́n tí mò ń sọ ni wípé àwọn ìkà ènìyàn wà tí wọ́n máa ń fi ẹ̀bùn gba ohun tó dára lọ́wọ́ ènìyàn. Àwọn ènìyàn ìkà.
Ni àwọn aṣojú Sátánì tí wọ́n rán sínú ìdílé. Wọ́n á máa rán wọn sínú ìgbéyàwó láti da ìdílé rú. A ní àkọsílẹ̀ ìtàn kan nínú Bíbélì, nínú ìwé Mátíù orí 22 láti ẹsẹ̀ 27. Mátíù orí 22 láti ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 30. Nínú ìdílé yẹn, Bíbélì sọ pé àwọn ọkùnrin méje ló wà nínú ìdílé yẹn. Àkọ́bí ló kọ́kọ́ fẹ́ ìyàwó. Kò pẹ́ tó fẹ́ ìyàwó yẹn ló fò sánlẹ̀ tó kú. Wọ́n sú ìyàwó yẹn lópó fún ìyàwó fún àbúrò rẹ̀. Kò pẹ́ tí àbúrò rẹ̀ náà fẹ́ ló náà tún fò sílẹ̀ tó kú. Wọ́n tún sú lópó. Mo ronú pọ́ yẹ kí bàbá wọn tàbí ìyá wọn mọ̀ wípé ogun lélẹ́ẹ̀lẹ́ òórùn fámílì. Wọ́n tún sú lópó fún ìyàwó kẹta, fún ọkọ kẹta. Ọkọ yẹn kò pẹ́ tó náà fẹ́ tó náà tó fi ṣubú lulẹ̀ tó kú. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọkọ ọkùnrin obìnrin yẹn sì bà ayé àwọn méjèèje, ó sì bà ayé wọn kanlẹ̀, ó rán wọn lọ sí ọ̀run láì tọ́jọ́. Obìnrin yìí ó sọ odidi ìdílé di ahoro. Ohun tí à ń pè ní agbára ìkà ènìyàn nìyẹn. Wọ́n ti fi àlè lé obìnrin yẹn lórí pé ẹnikẹ́ni tó bá ti gorí ẹ̀, ọ̀run làálàá. Ó ṣeé ṣe kó o má gba gbogbo tí mò ń sọ yìí gbọ́, ṣùgbọ́n mo fi ń dá ọ lójú láàárọ̀ yìí pé àwọn ènìyàn ìkà wà láyìíká rẹ. Mo ti rí díẹ̀ nínú ìrírí ayé yìí tí wọ́n bí wọ́n pé àwọn ènìyàn ìkà ó máa ń ṣọdẹ ènìyàn láti já ènìyàn bọ́. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí díẹ̀. Mo ti rí ẹni tí wọ́n fi agbára ìkà tán fi fà wálé láti òkè òkun. Mo ti gbọ́ ẹni tí wọ́n rán ìsàsí àti èdì sí wípé kó fúnra rẹ̀, kó fọwọ́ ara rẹ̀ ṣera ẹ̀. Òun àtìyàwó rẹ̀ ni wọ́n jọ lọ sírìn àjò, wọ́n sì jọ sùn lórí bẹ́ẹ̀dì kan náà lóòtẹ́ẹ̀lì. Ó sì mú ọ̀bẹ, ó sì gún ìyàwó ẹ̀ pa. Òun fúnra ẹ̀ náà ló pe ọlọ́pàá. Nígbà ọlọ́pàá dé ló ní ohun ọmọ tó ṣe òun. Wọ́n ní kí ló ṣe? Ó lóun ọmọ tó ń ṣe. Wọ́n ní ṣe bí wọ́n ló pe àwọn ní ìsìnkú ọ̀pá ẹ̀, ṣe bó ní ilẹ̀. Ó ní kí lọ́rọ̀ lù ó ti ṣe tán kójú rẹ̀. Ọfà àṣàṣì àti èdì nìyẹn. Lórúkọ Jésù, ọfà àṣàṣì ò ní bá ọ. Ní iléèwé gíga kan ní Áfíríkà, bàbá ọmọ kan kú níbẹ̀. Ọmọ yẹn sì bẹ̀rẹ̀ sí í ṣe ìlérí fún ìyá ẹ̀ pé màmá, òun mọ̀ pé yà ń jẹ yín lónìí o, ṣùgbọ́n ẹ ó rẹ́rìn lọ́la. Tó ń bá jáde, òun ó tọ́jú yín, kò sí tóun ò ní ṣe tán. Ojoojúmọ́ tí màmá yẹn bá ti fún un lówó tó ń lọ sí skul ni wọ́n máa sọ fún màmá yẹn pé ẹ jẹ́ kó wọ́n jáde, wọ́n tọ́jú yín. Ṣùgbọ́n ayé ta lọ́fà. Òun fúnra ẹ̀ ló dá ìyá ẹ̀ dọ̀bálẹ̀, ló sì gé ahọ́n ìyá rẹ̀. Òun náà ló tún pọ̀ ọlọ́pàá. Ahọ́n tí wọ́n ń pè ní ìsàsí nìyẹn, tí wọ́n ṣe pè ní agbára àwọn ìkà nìyẹn. Bàbá mi kan nínú Olúwa wà lára àwọn tí wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi ọmọ yẹn sí. Wọ́n á wàásù fún wọn, lọ sọ pé òun ò ẹkún ló sọ, òun ò mọ tó dé bá òun, òun ò mọ tó rọ́ọ̀lù òun, òun ò ní bàbá ìyá kan ṣoṣo tó ní nìyẹn tí ń tọ́jú agbára ìdì nìyẹn. Àwọn ènìyàn ìkà wà níbi iṣẹ́ tó ń ṣe. Kódà wọ́n wà nínú iṣẹ́ ìránṣẹ́, wọ́n wà nínú ìjọ. Bíbélì wípé Sátánì tìkára rẹ̀ nínú ìwé Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 14, ó ní Sátánì tìkára rẹ̀ máa ń para dàbí áńgẹ́lì ìmọ́lẹ̀. Abájọ tí ọ̀rọ̀ Ọlọ́run fi sọ pé lọ́jọ́ náà ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ pé nípasẹ̀ rẹ̀ a ti lé àwọn ẹ̀mí èṣù jáde, nípasẹ̀ rẹ̀ àwọn iṣẹ́ ìyanu báyìí láti ṣe. Ó ní èmi ò mọ̀ yín rí, mo ti wo òwe kò sórúkọ yín ń bẹ̀, ẹ kúrò lọ́dọ̀ mi, èyí oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nínú ìwé Lúùkù orí 16 ẹsẹ̀ 8 sọ wípé àwọn ọmọ ayé yìí wọ́n gbọ́n ní ìran wọn ju àwọn ọmọ ìmọ́lẹ̀ lọ. Wọ́n ti mọ̀ pé Church woman ní ọ máa ń lọ church, wọn ò lè lo ará àta fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n á wá ẹni tó súnmọ́ tó lè wọnú ayé rẹ láti lè já ògo yẹn bọ́. Àwọn ènìyàn ìkà ni aṣojú nínú ìjọ Ọlọ́run, àwọn agbódegbà nínú òkùnkùn, ṣùgbọ́n wọ́n ti di bàbá àjọ. Àwọn Dẹ̀lílà afẹ̀rín batẹnijẹ́, àwọn ìfèdèfọ̀ èké láti mú àwùjọ òkùnkùn, láti mú agbára òkùnkùn wọnú ayé àwọn ènìyàn. Nínú ìwé orin Dáfídì orí 65, 55, ẹsẹ̀ 12 sí 14 wípé, nítorí kì í ṣe ọ̀tá ló gàn mí, ǹjẹ́ èmi ìbá pa mọ́ra? Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó kórìíra mi ló gbé ara rẹ̀ ga sí mi, ǹjẹ́ èmi ìbá fi ara mi pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀? Wọ́n sọ wípé tó bá jẹ́ pé bí Sàtánì bá kọ ènìyàn kà síwájú, kò sẹ́ni tí ò ní sáré. Tí Sàtánì bá sọ pé irú ìwà báyìí ní ń bẹ nínú mi ò tó kọ síwájú, gbogbo èèyàn ni ó múre. Ohun tí olórin ó ní, àwọn tí ń ṣiṣẹ́ bí yìí kì í sáwọn tí mo mọ̀ tí mo lè farapamọ́ fún, ṣùgbọ́n àwọn ni ọkùnrin ọgbà mi, àwọn amọ̀nà mi, àwọn ojúlùmọ̀ mi, àwọn tá a ń jùmọ̀ gbìmọ̀ dídùn papọ̀, àwọn tá a jọ ń kẹ́gbẹ́, tá a sì jọ ń rìn lọ sí ilé Ọlọ́run sọ́tàn. Ní o Sáàmù kan náà, orí 41 ẹsẹ̀ 9, ó ní, ní tòótọ́ ọ̀rẹ́ ìyọ̀rẹ́ ara mi, ẹni tí mo gbẹ́kẹ̀lé, ẹni tí ń jẹ nínú oúnjẹ mi, òun ló tún gbé gìgìrísẹ̀ rẹ̀ sókè sí mi. Ipa kejì, jẹ́ kí n sáré lọ sípa kejì ká tó bọ́ sínú àdúrà. Kí ni ìrètí tàbí ìlépa àwọn ènìyàn ìkà? Kí náà ń fẹ́ gan-an? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la sọ pé mò ń fún ẹ lówó, mò ń raṣọ fún ẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó tó ń fún ẹ náà tó fi ń ṣoògùn, náà tó fi ń sáré kiri nítorí rẹ̀. Kí náà wá ń fẹ́ gan-an? Tẹ̀lé mi lọ sí ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 32, 37:32. Orin Dáfídì orí 37 àti ẹsẹ̀ 32. Ó ní ẹni búburú ń ṣọ́ olódodo, ẹni búburú ó ń ṣọ́ olódodo, ó sì ń wá ọ̀nà láti pa. Full stop. Ohun tó ń fún wọn kò jẹ́ èèyàn ń pa ọmọ ara ẹ̀ náà. So owó tó ń fún wọn yẹn kò rà ọ́ padà lọ́wọ́ wọn tí wọ́n bá ti ní ẹ̀mí ìkà yẹn nínú wọn ò láàánú. Nínú orin Dáfídì orí 41 ẹsẹ̀ 5, ó ní àwọn ọ̀tá mi ń sọ ibi ìsinmi pé wọ́n ń sọ ibi sí mi pé nígbà wo ni òun ó kú tí orúkọ rẹ̀ yóò sì run. Ìlépa wọn nìyẹn. Ìgbà wo ni ó kú? Ìgbà wo la ó rí mú? Ìgbà wo la ó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀? Ìgbà wo la ó tú wọn ká? Ìgbà wo la ó sọ ọmọ rẹ̀ dìbànújẹ́ fún un? Ìrètí wọn nìyẹn tí wọ́n ń wá nìyẹn. Ìrètí àwọn ènìyàn ìkà ni láti rẹ́yìn wa. Bí Sátánì bá rí ààyè, bí ènìyàn bá fi ààyè gba Sátánì, wọ́n lè pa odidi ìdílé run. Jeremáyà orí 11, jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 19. Àní mo dàbí ọ̀dọ́ àgùntàn tí kò mọ ojú ilé mọ́, ẹni tí a mú wá fún pípa. Èmi kò sì mọ̀ pé wọ́n ti pinnu búburú sílẹ̀ fún mi wípé jẹ́ kí a gé igi rẹ̀ lulẹ̀ pẹ̀lú èso rẹ̀, kí a sì ké kúrò lórí ilẹ̀ alààyè, kí a má sì rántí orúkọ rẹ̀ mọ́. Ète Sàtánì nìyẹn, ìpinnu ẹ̀ lórí ènìyàn nìyẹn. Ìbéèrè kínní, ta ni mo ṣẹ̀? Kí ni mo ṣe? Kí ló dé tá fi ń wá ẹ̀mí mi láti parun? Ìdáhùn, o ò nílò láti ṣẹ́ni kankan kó tó máa wá ẹ̀mí ẹ̀ láti parun. Àfijọ́ tó o bá tó sinmi pé n ò fẹ́ gbéga mọ́, Sàtánì lè sinmi díẹ̀. Níjọ́ tí wọ́n bá rí i pé wọ́n gbé ọ sí kòtò, Sàtánì lè sinmi díẹ̀.
O ò nílò láti jẹ́ ọ̀tá ẹnì kankan, o ò nílò láti ṣèkórìíra ẹnìkan. Ní àwọn ènìyàn, àwọn Yorùbá sọ pé inú níbí ni kọ̀ọ̀kan àìmọ̀wáhù. Inú níbí ni kọ̀ọ̀kan àìmọ̀wá, kì í ṣe nítorí pé ọ̀mọ̀wáhù nínú bí níbí ní ṣe dìde. Ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 17, ó ní dragoni náà sì ń bá àwọn irú ọmọ rẹ̀ yòókù jagun, àwọn tí ń pa òfin Ọlọ́run mọ́, tí wọ́n sì di ẹ̀rù Jésù Kristi mú. Gbogbo wa bá a bá ṣe di àtúnbí tá a kúrò nínú ẹ̀ṣẹ̀ láti di ọ̀tá fún Sàtánì. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ níbẹ̀ nìyẹn wípé Sàtánì dragoni ni ó padà wá láti wá bá àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń di òfin Ọlọ́run mú, tí wọ́n sì di ẹ̀rù Jésù Kristi mú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo tó yẹ kó darí ayé ni wọ́n ti fi agbára òkùnkùn gbá wọlẹ̀. Wọ́n sì ti fi ọfà ayé já ọ̀pọ̀lọpọ̀ lulẹ̀ láti ibi gíga. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni wọ́n ti dàrú, tí àwọn ọmọ wọn sì ti di alárìnkiri. Ìbéèrè mi náà, kí ni ìlépa àti ìrètí àwọn ènìyàn ìkà? Kí ni àwọn ọ̀tá ń fẹ́ gan-an? Ìpinnu wọn ni láti rán Dáníẹ́lì rẹ lọ sí ipò kìnìún kó sì parun síbẹ̀. Bẹ́ẹ̀ ni Dáníẹ́lì rẹ kò ṣẹ̀ wọ́n, ṣùgbọ́n nítorí pé ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà, bọ́ bá kò máa ní ṣe bí eku lẹ́wẹ́rẹ́ lọ́pa, bó ti wulẹ̀ kọ́ níjà yìí ó tóbi tó. Ìdí yẹn tán fi dìtẹ̀ mọ́ Dáníẹ́lì. Dáníẹ́lì ò ṣẹ̀, ṣùgbọ́n wọ́n dìtẹ̀ mọ́, wọ́n sì fòfin tì lẹ́gbẹ̀ẹ́ fún ọba pé ibi tó yẹ Dáníẹ́lì ní ihò kìnìún, kò sẹ́ ń lọ ọbẹ̀ tó padà. Ṣùgbọ́n Ọlọ́run dójú tì wọ́n. Gbogbo àwọn tá ń dìtẹ̀ pọ̀ láti rí ọmú, gbogbo ọ̀tẹ̀ tá ń kó jọ láti já ọ bọ́, gbogbo ọ̀tẹ̀ tí wọ́n ń kó jọ láti rán ọ lọ sí ọ̀run láì tọ́jọ́, ọ̀tẹ̀ tí wọ́n ń pinnu lórí ọmọ rẹ, ọ̀tẹ̀ tí wọ́n ń pinnu lórí ìgbéyàwó rẹ, nínú àdúrà yìí Ọlọ́run yóò túká lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí pé gbogbo ìfọwọ́sowọ́pọ̀ nínú òkùnkùn láti fi ìdájọ́ ikú sọ ìdílé rẹ sínú ẹ̀sín, láti fi ìdájọ́ ikú pé kó o lè sunkún lọ́jọ́ alẹ́ lórí ọmọ, gbogbo irúgbìn burúkú tí wọ́n ti gbìn, ọmọ tó yẹ kó máa jẹ́ aláyọ̀ fún ọ, wọ́n sì fi ẹ̀mí burúkú wọ́n fi darí wọn, wọ́n sọ di ọ̀tá mọ́ ọ lọ́wọ́. Àárọ̀ yìí Ọlọ́run yóò ṣe àtúnṣe níbikíbi tí ọ̀tẹ̀ àti ìlara tó so ògo rẹ mọ́lẹ̀ sí, iná Ọlọ́run yóò gbé ọ níjà láàárọ̀ yìí lórúkọ Jésù. À ń lọ sínú àdúrà yẹn nìyẹn o. Ọ̀nà wo la lè gbà tá ó fi bọ́ kúrò nínú gbogbo yìgì tí ọ̀tá ń dè yìí? Kí ni ohun tá a lè ṣe tí Ọlọ́run yóò fi sọ ìpinnu ìrètí ọ̀tá dasán lórí ayé wa? Ohun kìíní, bí o kò bá tí ì di àtúnbí, o ò lè bọ́ lọ́wọ́ èṣù. Tó o bá tí ì di àtúnbí, kò ṣeé ṣe láti bọ́ kúrò lọ́wọ́ àjàgà Sàtánì. Bá bá tafa straight ní ọmọ bá ọ. O nílò agbára kan tó ju agbára tiwọn lọ. Inú Jésù nìkan ló sì ti lè rí agbára yẹn. Àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó sọ pé ń gbọ́ ọ̀jẹ́ mi náà gbádùn lèmi náà lọ join wọn. Kò sí yìí kankan tán, ìtìjú ni wọ́n ń bá bọ̀ ńbẹ̀. Bí èèyàn bá fi apẹ̀rẹ̀ kan dirù lọ́sọ̀dọ̀ Sàtánì, mẹ́sàn-án ni wọ́n dìlé lórí nígbà tí bá ń bọ̀. Ìwé Òwe sọ wípé níwèé ní orí 16 ẹsẹ̀ 7 wípé nígbà tí ọ̀nà ènìyàn bá wo òun Ọlọ́run, òun ó mú kó bá ọ̀tá rẹ̀ gbé pẹ̀lú àlàáfíà. Ìyẹn túmọ̀ sí wípé kì í ṣe pé Sàtánì fi àlàáfíà, ṣùgbọ́n wọ́n ó rí ọ, ṣùgbọ́n bí kìnìún ṣe rí Dáníẹ́lì tí wọn ò rí fi ṣe nǹkan kan, bẹ́ẹ̀ ló máa rìn láàrin wọn, wọ́n máa ṣèpinnu tiwọn, ṣùgbọ́n ààbò Ọlọ́run yóò yí ọ ká. Ọlọ́run ò ní jẹ́ kípa wọn ó mú ọ, nítorí pé o wà ní pípé pẹ̀lú Ọlọ́run. Níwọ̀n ìgbà tó o bá sì ń gbé nínú ẹ̀ṣẹ̀, ìjẹ ló jẹ́ fún Sàtánì. Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 8 sọ pé ẹbọ àwọn ènìyàn búburú ìríra ni níwájú òun Ọlọ́run. Ẹbọ àwọn ènìyàn búburú, owó tó dá sí ṣọ́ọ̀ṣì, ọ̀jẹ̀gbẹ́ akọrin, ọ̀jẹ̀ pásítọ̀, nítorí ọ̀jẹ̀ ẹbọ àwọn ènìyàn búburú. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ìkà, àwọn tí ò tí ì fàyè wọn fún Jésù, wọ́n wà lára ìkà, wọ́n wà lára ìkà, wọ́n wà lára àwọn tó Tó ń kan Jésù mágbélébùú lẹ́ẹ̀kejì. Ọlọ́run wa ń sọ fún ọ lónìí wípé ẹbọ àwọn ènìyàn búburú ìríra níwájú òun Ọlọ́run, ṣùgbọ́n àdúrà àwọn adúróṣinṣin ní ìdùnnú rẹ̀. Ọ̀nà kejì tá ó fi bọ́ nínú ìgbèkùn Sátánì ní ìṣọ́ra àti àdúrà. Olórin yẹn sọ wípé Kristẹni, má ṣe jáfara. Gbọ́ báńgẹ́lì rẹ ti ń wí, láàrin ọ̀tá lọ wà, máa ṣọ́ra. Ó ní ogun ọ̀run àpáàdì tá a kò rí, wọ́n kó ara wọn jọ, wọ́n sì ń ṣọ́ ìjáfara rẹ, máa ṣọ́ra. Ẹsẹ̀ kẹta orin yẹn sọ pé wọ ìhámọ́ra ọ̀run rẹ, wọ̀ lọ́sàn-án, wọ̀ lóru, nítorí pé wọ́n ń wá àkókò díẹ̀ tó sinmi. Ó wá sọ níbẹ̀ wípé èṣù bá ó ń dọdẹ rẹ, máa ṣọ́ra. Ẹ jẹ́ ká dìde dúró. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé nígbà náà lé ẹ̀yin ó ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Ẹ ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n ẹ kì yóò rí mi. Kí ló dé, Ọlọ́run? Nítorí pé ẹ kórìíra ìmọ̀, ẹ ò sì bẹ̀rù Ọlọ́run. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, bẹ́ẹ̀ ni wọ́n kọ ìbáwí mi. Nítorí náà èmi pè, ṣùgbọ́n ẹ̀yin kò kà á sí. Èmi pẹ̀lú yóò rẹ́rìn yín nígbà tí ìdààmú yín bá dé. Mo fẹ́ ká ké pe Ọlọ́run láàárọ̀ yìí, kọ́lọ́run ọmọ bá rẹ́rìn rẹ nígbà tí Sàtánì bá gbógun dé. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé lójú àlá lónìí, wọ́n sọ pé lórúkọ Jésù, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Jésù tó o pè tó o tí ìjọmọ ẹ̀, o lè máa pè nígbà tógun bá dé. Mo fẹ́ ká tẹríba níbi tá a wà. Ọlọ́run, ẹ dáríjì mi. Ọlọ́run, ẹ ṣàánú fún mi láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo kà yín, ó ní bí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, yóò máa bá ọ̀tá rẹ̀ gbé láì léwu. Ọlọ́run, gbogbo ibi tí mo ti já ọ kulẹ̀ tó fi máa rẹ́rìn mi tí ìṣòro bá dé, Ọlọ́run, ẹ dáríjì mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ á jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó sọ mí di amúnisìn nínú ìjọba Sàtánì, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń jẹ́ kí Sàtánì ó borí mi, ọ̀run, ẹ dáríjì mi láàárọ̀ yìí. Béèrè fún ìyọ́nú Ọlọ́run lórí ayé rẹ. Béèrè fún àánú Ọlọ́run kí àdúrà tààrọ̀ yìí tí Ọlọ́run ti pinnu láti yí ayé rẹ padà, láti bẹ̀rẹ̀ ohun ọ̀tun nínú ayé rẹ, kó bá a mọ́ ní ìdènà. Mo fẹ́ kó bẹ Ọlọ́run láàárọ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́, tí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n sì gbàdúrà, tí wọ́n sì wá ojú èmi Ọlọ́run, tán sì yí padà kúrò nínú ìwà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Ọlọ́run, a dúpẹ́ láàárọ̀ yìí nítorí ọ̀rọ̀ tẹ́ bá wa sọ. A dúpẹ́ àṣírí Sàtánì tẹ́ tú fún wa. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ mú wa kúrò nínú ìgbèkùn, ẹ fẹ́ mú wa kúrò nínú ìjìyà, ẹ fẹ́ mú wa kúrò nínú ìdààmú. Lẹ ṣe tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí ogun tó ń jà wá fún wa. Mo wá bẹ̀bẹ̀ láàárọ̀ yìí pé ní orúkọ yín, ní orúkọ Jésù Kristi, ọmọ bíbí yín kan ṣoṣo, àti nípa ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lórí òkè Calvary, gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, gbogbo tí ń jẹ́ ìdènà, gbogbo àwọn ẹ̀sùn Sátánì lórí ayé wa láàárọ̀ yìí, ẹ fi ẹ̀jẹ̀ yín parẹ́. Gbogbo ẹnikẹ́ni tó pinnu nínú ìwàásù yìí láti tẹ̀lé Ọlọ́run ní tòótọ́, láti kúrò nínú ẹ̀ṣẹ̀, mo gbàdúrà pé ẹ̀yin Ọlọ́run ó gbà wọ́n, ẹ ó sì sọ wọ́n dọmọ. Ògo ni forúkọ yín. Agbára má dẹ́ṣẹ̀ mọ́ lórúkọ Jésù, ẹ fi sínú ayé wa látòní lọ, ká jẹ́ tiyín, a ó sì máa yìn lógo. Jésù Olúwa wa. À ń wọnú àdúrà yìí lọ, ó kọrin yìí tẹ̀lé mi. Síbẹ̀ agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó gbani là. Síbẹ̀ agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, Ó ń gbanilà. Síbẹ̀síbẹ̀, agbára Ọlọ́run ń gbani, agbára Ọlọ́run ń gbani, ó ń gbanilà. Síbẹ̀ agbára Ọlọ́run ń gbani, agbára Ọlọ́run ń gbani, ó gbanilà. Alágbára lọ́lọ́run wa, alágbára tó tóbi, alágbára ní Jésù wa. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò mọ̀ sóhun tí kò lè. Alágbára ni ọ́ o, alágbára ní Jésù, alágbára tó ga tó ga tó ga, alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò mọ̀ sóhun tí kò lè ṣe. Mo fẹ́ kó fi ìtara gbàdúrà láàárọ̀ yìí. Olúwa ti sọ fún wa nínú ìpàdé alẹ́ àná wípé bí a ṣe ń wọnú oṣù keje yìí, ń ṣe ni à ń wọnú àánú Ọlọ́run àti ìtura Ọlọ́run lọ. Ó ní oṣù àjọyọ̀ àti oṣù oríire àti oṣù ìgbéga ló mú wa dé. Nítorí Ọlọ́run bá wa sọ nìyẹn. Ìlérí Ọlọ́run fún ìgbà tuntun ló dé bá wa. Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé wa. Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ ohun tuntun. Lóòótọ́ ni ọ̀tá ń wí pé ẹ jẹ́ ká lé e, ẹ jẹ́ ká mú un, ẹ jẹ́ ká dá lóró. Ó ní èmi ó lépa, èmi ó sì bá, èmi ó sì pín ní ìkógun, n ó sì tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn mi lọ́rùn, èmi ó sì fa idà mi yọ, ọwọ́ mi yóò sì parun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orin tá a kọ, alágbára ni Ọlọ́run, agbára rẹ̀ ò ṣeé farawé. Mo fẹ́ kó gbàdúrà àkọ́kọ́ yìí, àkókò wa ti lọ. Olúwa, sọ ìrètí àwọn ọ̀tá mi dasán lórí ayé mi lọ́dún yìí. Ohun tí wọ́n ń retí nínú ẹnìkan pé àwọn oníṣẹ́ nǹkan kan báyìí báyìí ò tí ì ṣẹlẹ̀. Ó túmọ̀ sí pé Ọlọ́run ti jáde lẹ́nu ẹ̀ ni ó ń retí nǹkan kankan láti ṣẹlẹ̀. Olúwa, sọ ìrètí àwọn ọ̀tá mi dasán lórí ayé mi. Ìtìjú àti ẹ̀sín mi tí ọ̀tá ń dúró dè, Olúwa fi dá wọn lọ́lá. Ẹ gbóhùn sókè kẹ́ gbàdúrà. Mo fẹ́ kó o gbàdúrà yìí gan-an ní gbogbo agbára rẹ ni mo fẹ́ kó o fi gbà á. Ọlọ́run, sọ ìrètí ọ̀tá mi dasán. Wọ́n fẹ́ kó o ṣiṣẹ́ lẹ̀kọ́ ọmọ jẹ́ ni. Wọ́n fẹ́ kó o fi gbogbo ayé rẹ sin ọmọ, ṣùgbọ́n nígbà tó bá tó àkókò káwọn ọmọ yẹn ọmọ ní ohun tí wọ́n fún ọ, wọ́n sọ pé gbàmí òrè, ìyá ti kú, bàbá ti kú. Olúwa dìde, gbogbo ìrètí tí ọ̀tá ní fún ayé mi, gbogbo ìrètí tí wọ́n ń retí, ìrètí ibi tí wọ́n ń retí lórí ayé mi, ìrètí ibi tí wọ́n ń retí lórí àwọn ọmọ mi, Olúwa dójú tì wọ́n. Olúwa ẹ dìde, ẹ jẹ́ kí àwọn ẹni ìkà tó ń dọdẹ ayé mi kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Àwọn tí wọ́n ń ta fà sí mi, tí wọ́n ń retí ibi lórí ọmọ tó ń retí, Olúwa jẹ́ kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Ẹ dìde Ọlọ́run, kẹ́ ẹ gbógun ti gbogbo àwọn tó ń gbógun ti ayé mi. Ẹ dìde Ọlọ́run, àwọn tí ń yọ àlàáfíà mi lẹ́nu, àwọn tó ń yọ ọmọ lẹ́nu, àwọn tó ń yọ aya lẹ́nu, Ọlọ́run yọ wọ́n lẹ́nu. Jésù Olúwa wa. Ìwé orin Dáfídì orí 9 ẹsẹ̀ 19, ó ní Olúwa dìde, má sì jẹ́ kí ènìyàn kó borí. Olúwa má jẹ́ kí àwọn ọ̀tá fẹ́ borí, wọ́n fẹ́ sọ orí èèyàn sínú omi ni. Ó ní má jẹ́ kí àwọn ènìyàn ìkà kó borí, jẹ́ kí a ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè níwájú rẹ. Wà wá sọ di àdúrà. Olúwa dìde, má jẹ́ káwọn ọ̀tá mi ó borí mi. Mi ò mọ ogun tó bá ọ débi láàárọ̀ yìí tàbí ogun tó ń bá ọ fínra. Bóyá ọfà ọ̀tá ti bà ọ́, bóyá ọmọ tàbí ìgbéyàwó rẹ ni wọ́n ta lọ́fà, bóyá o wà nínú àìsàn tàbí nínú ìpọ́njú. Mo fẹ́ kọ́ ọ mọ̀ wípé bá a ṣe gbà rèé o, tọ́lọ́run ń gbọ́. Kò sí ní tó le tí Ọlọ́run ò lè ṣe. Àwọn iṣẹ́ tó yẹ ká gbé nínú àdúrà yìí láti gbé yẹn níbẹ̀rẹ̀. Bá a ṣe wọnú àdúrà yìí lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ agbára Ni Ọlọ́run yóò máa ṣe. Mo fẹ́ kó o fi ìtara gbàdúrà níbikíbi tó wà. Olúwa, dìde, má jẹ́ kí àwọn ọ̀tá mi ó borí. Olúwa, dìde, má jẹ́ kí ọ̀tá mi ó kún ṣe yẹ̀yẹ́ mi. Ẹ gbóhùn sókè kẹ́ ẹ gbàdúrà. Ẹ dìde kẹ́ ẹ jà fún mi, Ọlọ́run mi. Ẹ jẹ́ kí àwọn ọ̀tá mi ó dààmú, kí ẹ sì fi ìtìjú wọ̀ wọ́n láṣọ. Gbogbo àwọn tó ń wá ìpalára mi, gbogbo ìgbìmọ̀ àwọn alágbára nínú òkùnkùn tí wọ́n ránṣẹ́ ogun sínú ayé mi, Olúwa, dójú tì wọ́n. Olúwa, dójú tì wọ́n. Olúwa, gbogbo àwọn tó ń wá ikú ọmọ mi, gbogbo àwọn tó ń wá ikú aya mi, gbogbo àwọn tó ń tafa ìbànújẹ́ sínú ayé mi, Olúwa, jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn. Léyìí tó kù kọ́dún parí, àwọn tó ń fi ahọ́n wọn tó fi ń já mi bọ́, àwọn tó ń fi ahọ́n wọn tó fi ń bà mí jẹ́, àwọn tó ń fi ahọ́n wọn tó fi ń jà mí lógun, Ọlọ́run, já wọn bọ́. Olúwa, já wọn bọ́. Olúwa, ta wọ́n lọ́fà. Olúwa, já wọn bọ́. Olúwa, ta wọ́n lọ́fà. Olúwa, já wọn bọ́. Olúwa, ta wọ́n lọ́fà. Ẹ̀mọ́, já wọn bọ́. Olúwa, ta wọ́n lọ́fà. Jésù Olúwa wa. Àdúrà kẹta rèé nínú ìwé Sáàmù oní Dáfídì, orí 37, ẹsẹ̀ 28. Ó ní, mo ti ka bẹ̀ yẹn tẹ́lẹ̀, ó ní ẹni búburú ń ṣọ́ olódodo, wọ́n sì ń wá ọ̀nà láti pa á, ṣùgbọ́n Olúwa kì yóò fi lé wọn lọ́wọ́. Olúwa ò ní fi ọ́ lé wọn lọ́wọ́. Olúwa ò ní fi ọmọ rẹ lé wọn lọ́wọ́. Olúwa ò ní fi aya rẹ lé wọn lọ́wọ́. Mo fẹ́ kó gbàdúrà. Gbogbo ẹni tó sọ ara rẹ̀ di ogun nínú ayé mi, ẹni tó sọ ara rẹ̀ di ogun, gbogbo ayọnilẹ́nu ògo àwọn ọmọ mi, Olúwa, fìbínú bẹ̀ wọ́n wò. Àwọn tó sọ ara wọn di ogun nínú ayé mi, àwọn tó sọ ara wọn di ogun nínú ayé àwọn ọmọ mi, nínú ìbínú rẹ, Olúwa, bẹ̀ wọ́n wò láàárọ̀ yìí. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo àwọn tó ń yọ ògo mi lẹ́nu, gbogbo àwọn ayọnilẹ́nu ayé àwọn ọmọ mi, gbogbo àwọn tó ń tafà sí iṣẹ́ ìránṣẹ́ mi, ọfà tí wọ́n ń fẹnu ta, ọfà tí wọ́n ń ta láti inú àwùjọ òkùnkùn, Olúwa, dè wọ́n. Olúwa, fi ìbínú rẹ bẹ̀ wọ́n wò láàárọ̀ yìí. Olúwa, nínú ìbínú rẹ, kọlù wọ́n. Ọlọ́run mi, Olúwa, fi ìbínú rẹ kọlù wọ́n. Olúwa, fi ìbínú rẹ kọlù wọ́n. Ẹ má fi ìbínú rẹ kọlù wọ́n. Olúwa, dìde kí ẹ sì ṣe apá àwọn ènìyàn búburú. Ẹ ntọ́rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Olúwa, ṣẹ́ ipá àwọn ènìyàn búburú. Ẹ kọjá lọ sílé bàbá mi, gbogbo àwọn tó ránṣẹ́ ibi sí mi. Ẹ kọjá lọ sí ilé ìyá mi, gbogbo àwọn tó ránṣẹ́ ìjákulẹ̀ sínú ayé mi. Olúwa, já wọn lulẹ̀. Olúwa, jọ̀ọ́ fọwọ́ ara wọn ṣera wọn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ, ẹ lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, gbogbo ibikíbi tí wọ́n ti ń ṣe àtakò ayé mi, gbogbo ibikíbi tí wọ́n ti ń ṣe àtakò iṣẹ́ ìránṣẹ́ mi, gbogbo ibikíbi tí wọ́n ti ń ṣe àtakò nínú ayé àwọn ọmọ mi, Olúwa, já wọn bọ́. Olúwa, jọ̀ọ́ fọwọ́ ara wọn ṣera wọn. Ọlọ́run, jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn. Olódùmarè, jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. À ń lọ nípa kẹrin. Bíbélì wípé ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Bóyá tí Ábẹ́lì bá kígbe ni, ọ̀run ìbá gbèjà rẹ̀ kí Kéènì tó pa á. Ó ti kú tán káwọn ọ̀run tó faraya. Bí Nábótì bá kígbe nínú àdúrà, tó bá kéde ìdájọ́ ikú lórí Jésíbẹ́lì, bóyá Nábótì bá ti kú. Ṣùgbọ́n àwọn méjèèjì ti kú tán kọ́run ó tó faraya fún ìdájọ́. Má tan ara rẹ jẹ o. Bí o ṣe ń retí ọjọ́ rere fún àwọn ọmọ rẹ, bákan náà ni Sàtánì náà ló ń dọdẹ wọn. Ẹ̀ẹ̀mejì lẹ́jọ́ ń sọ. Bó o ṣe ń wò wọ́n pé báyìí ní kọ́ dà, bẹ́ẹ̀ náà ni Sàtánì ń sọ wípé ṣérèké ẹ̀ ti gbó káwọn ó gé lulẹ̀, ṣérèké ẹ̀ ti dùn káwọn ó gé. Mo fẹ́ kó gbàdúrà. Bíbélì sọ pé nítorí àwọn ènìyàn kà, wọn kì í ṣàánú, nítorí náà lé Ọlọ́run yóò ṣe ṣe ìdájọ́ wọn láì láàánú. Ìwé Jákọ́bù orí 3, Jákọ́bù orí 3, ẹsẹ̀ 17. Nítorí pé àwọn ènìyàn yìí, àwọn ènìyàn ìkà, wọn ò láàánú lójú. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run yóò ṣe ìdájọ́ wọn láì láàánú. Bí Sísérà ò bá kú, àwọn Ísírẹ́lì ò ní nísinmi.
Bí Gòláyátì ò bá kú, Dáfídì ò lè gboyè. Bí Hámánì bí wọn ò bá sólókùn, Mọ́dékáì ò ní gòkè. Gbogbo àwọn tán bínú sí Dáníẹ́lì, tán ṣe èké sí Dáníẹ́lì, gbogbo wọn náà dẹran jẹ fún kìnìún. Má tara rẹ jẹ, mo fẹ́ kó gbàdúrà. Olúwa, ta ni ìwà láàyè rẹ̀ ń dí ògo mi lọ́wọ́? Ìtumọ̀ àdúrà yẹn ni pé àwọn kan ti fi ayé wọn ṣépè. Wọ́n sì sọ fún Pọ́ọ̀lù pé àwọ̀ ayé o, àwa ti pinnu pé a ò ní jẹ, a ò ní mú, àfìgbà tá a bá rẹ́yìn Pọ́ọ̀lù. Wọn aláwọn ti àwọn ti fi ara wọn ṣépè. Bẹ́ẹ̀ ni àwọn kan ti ṣépè pé tó bá dá a láyé nígbà táwọn ò bá sí láyé mọ́ ló kù. Mo fẹ́ kó gbàdúrà yẹn. Àwọn wo ní ń lérí wípé lóòótọ́ lọ́sàn rẹ pọ́n, ṣùgbọ́n kò sẹ́ni tí ó kà níbẹ̀? Abájọ o ti ń pọ̀ mọ́ 40 ọdún kò sọ́kọ. Àwọn kan rí pọ́sàn rẹ pọ́n lóòótọ́, ó yẹ káwọn àwọn kan sọ pé àwọn fẹ́ ká mu, ṣùgbọ́n sọ pé rárá o, kò sí ń tọ́jọ́. Bó ti wulẹ̀ kó lẹ́wà tó, àgbèsọ́ọ̀lẹ̀ bí igi ìrà ni máa ṣe gbé ọ̀nà ọmọ sọ́ọ̀lẹ̀. Olúwa dìde, bá mi gbá wọn wọlẹ̀ láàárọ̀ yìí. Àwọn àwo náà sọ pé akọ ajá ni kò lè bímọ kankan, bó ti wulẹ̀ ọ̀pẹ́ ń bẹ̀ tó kò lè bímọ. Olúwa dìde, ta ni ìwà láàyè rẹ̀ ń dí ògo mi lọ́wọ́? Olúwa já wọn bọ́. Ẹ gbóhùn sókè ká gbàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yìí dáadáa. Ta ló ti fi ẹ̀mí rẹ̀ ṣépè wípé àwọn ọmọ mi ò lè ṣe rere àfi tóun bá kú ò láyé? Ó ti kéde ikú fúnra rẹ̀. Ọlọ́run ìyanu, ẹ rán lọ sísàlẹ̀ ilẹ̀. Ọlọ́run ìyanu, ẹ já okùn ẹ̀mí ẹ̀. Gbogbo ẹjọ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Gbogbo àwọn tí ìwà láàyè wọn ti ń dí ògo mi lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó fọwọ́ ara wọn ṣe la wọn. Ta ló ń lérí wípé akọ ajá ni mí, ń lè bímọ láyé? Olúwa gbàgbára lọ́wọ́ ẹ. Ta ni alágbára tó ní ìṣe mi kò ní í ṣe jù pé tí wọ́n bá fi ṣe rere láyé, àfi tó wọn bá sí láyé mọ́? Àá, Ọlọ́run já okùn ẹ̀mí ẹ. Jésù Olúwa wa. Ńgbà Kéènì pa Ébẹ́lì tán, tọ́lọ́run sì kọ sí bọ́yọ́, Ọlọ́run bá ṣàánú ẹ̀ jọ yẹn. Kéènì, Ábẹ́lì dá oníṣòwò tọ́jú ẹ̀ ni. Èmi kò mọ̀ òfin mi so ń tọ́jú ẹ̀. Olúwa wípé nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí o, a fi orílẹ̀-èdè a fi bú nípa rẹ̀, a sì fi ilẹ̀ bú nítorí ọ̀lànà rẹ̀ tó gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀. Láti ìsinsìnyí lọ, ilẹ̀ kò ní fi agbára so èso kankan fún ọ jẹ mọ́, ó sì di ìsáǹsá àti alárìnkiri. Èrò mi ni pé Kéènì ó ṣubú lulẹ̀, yóò di Ọlọ́run lẹ́sẹ̀ mú pé ẹ dákun, n ò mọ̀ pé tí mo ṣe tó bẹ́ẹ̀ yẹn ni. Kéènì ní áá, kí ló dé kí mo ṣe tẹ́pẹ́ pọ̀ tó báyìí? Ah, ó túmọ̀ sí pé àwọn ènìyàn ìkà wọn ò láàánú. Tí mo fẹ́ mú jáde ńbẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á gbàdúrà. Ta ló súnmọ́ mi tó tún fogún jà mí? Bó o lẹ́sẹ̀ lè lérò wípé Kéènì ni ó pa Ébẹ́lì, ọmọ ìyá níyàn, ọmọ ìyá òde bíi ìka o. Ní 19 níbi tí mo ti ń kọ ìwàásù yìí sílẹ̀ ni mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní 1981. Mo wà níbi ìsọjí kan. Mo lọ sí, ẹ̀gbọ́n mi kan mú mi lọ sí church Pastor Abiara nìbàdàn. Ibẹ̀ ni ọmọ kan ti jáde lẹ́yìn ìsọjí, nínú ìsọjí ló ní òun fẹ́ fàyè ń fọlúwa o. Wọ́n ní ọ̀dà, kí ló ti ṣe? Ó lóun ti fọ́ ojú bàbá méjèèjì. Gbogbo èèyàn kọ́ ha. Ẹni tí wọ́n á interview wọn sọ pé ń bo bàbá rẹ̀ òun wá báyìí, ọlọ́wọ́ àánú ìsọjí yìí. Bàbá ọmọ ìkọ́ jáde o. Náà bá fa bàbá ń tẹ̀ ẹ̀tẹ̀ jáde. Nani o ti fa yé ẹ̀ fún Jésù báwo ló ti fa yé ẹ̀ fún ẹ? Ọ̀ya sọ́ọ́dọ̀ ojú bàbá ẹ̀ padà. Ó lẹ́gbẹ̀ẹ́ àrò làwọn kó sí. Ó ní kan ti bọ́jọ́ náà, ẹyọ kan ló kù. Kó tó dijọ́ kejì, ìkan yẹn padà o, ṣùgbọ́n kejì tó ló ti bọ́jọ́ náà, mi ò mọ tó tún lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Ó túmọ̀ sí pé ọmọ ń ṣe bàbá. Wọ́n á bẹ ẹni tó ṣe kíní yẹn ń jọ yẹn dá, ó ní kí bàbá ẹ ṣe fún ọ gan. Ó ní ojoojúmọ́ ni bàbá máa jẹ́ kí ìyá òun sunkún. Ọmọ ń kọ́ sí ìyá òun kò sunkún, àánú ìyá òun wá ṣeun. Ẹni tó bá tẹ̀sí ẹ̀ mọ́lẹ̀ yóò fàtẹ́ni ẹlẹ́ni yá o. Ta ló súnmọ́ mi tó ń fogun jà mí? Ta ni ẹ̀jẹ̀ mi tí wọ́n fi ṣẹ́rán láti bà tèmi jẹ́? Olúwa, ẹ ṣèdájọ́ ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ á gbàdúrà. Ta ni ẹ̀jẹ̀ mi tán fi ṣẹ́rán? Ta ni wọ́n fi ṣẹ́rán pé kó lọ bá ti, ta náà ní kó lọ bá ṣọ̀rẹ́ kó lè bá tiẹ̀ jẹ́? Lọ bá ṣọ̀rẹ́ kó lè mú wọnú ìgbèkùn. Lọ bá ṣẹ̀rẹ́, ta lẹ̀ àbúrò, ta lẹ̀ gbọ́n, ta lọ̀rẹ́ tí wọ́n rán pé lọ bá tiẹ̀, lọ bá ṣọ̀rẹ́ kó lè bá tiẹ̀ jẹ́? Ọlọ́run jọ fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ọlọ́run, ẹni tó bá tẹ́ni tìkà ọmọ gbọ́n, tó bá ti tẹ́ni tìkà ọ̀gbọ́n o. Àdúrà nìkan ló lè fi ṣẹ́gun. Ọlọ́run dìde kẹ́ gbè mí níjà. Ta ló súnmọ́ mi tó tún fogun jà mí? Ta ni ẹ̀jẹ̀ mi tí wọ́n fi ṣẹ́rán láti bà tèmi jẹ́? Ọlọ́run, ẹ ṣèdájọ́ ẹ̀. Olúwa, ẹ ṣèdájọ́ ẹ̀. Ta ló bá òkùnkùn múlẹ̀ láti bà tèmi jẹ́? Ọlọ́run, ẹ já okùn ẹ̀mí ẹ̀. Ta ni wọ́n rán láti lọ bá mi ṣọ̀rẹ́ láti gbin ìṣòro àti ìbànújẹ́ sínú ayé mi? Olúwa, jọ̀ọ́ fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Jésù Olúwa wa. Àlákòókò mọ́. Nínú ìwé Jóòbù orí 5 ẹsẹ̀ 12, ó ní Olúwa yí ìmọ̀ àwọn alárèékérekè po, bẹ́ẹ̀ ni ọwọ́ wọn kò lè mú ìdáwọ́lé wọn ṣẹ. Ọwọ́ wọn kò lè mú ìdáwọ́lé wọn ṣẹ. Ìgbìmọ̀pọ̀ àwọn ènìyàn ìkà láti fọmọ pa mí lẹ́kún, ibi tá à ń lọ nìyẹn. Gbogbo ìgbìmọ̀pọ̀ àwọn ẹni ìkà láti fọmọ pa mí lẹ́kún, ìgbìmọ̀ àwọn ènìyàn ìkà láti fàyà pa mí lẹ́kún, Olúwa finá tú wọn ká. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo ibikíbi tí wọ́n ti ń gbèrò ẹ̀, gbogbo ibikíbi tí wọ́n ti ń pinnu ẹ̀ láti fọmọ pa mí lẹ́kún, láti fọmọ ọmọ pa mí lẹ́kún, gbogbo ìpinnu ọ̀tá láti fàyà pa mí lẹ́kún, láti fọkọ pa mí lẹ́kún, gbogbo ète ọ̀tá láti pa mí lẹ́kún lórí ẹni mẹ́mbà níbí, ẹ̀mí mímọ́ dìde, finá tú wọn ká. Olúwa finá tú wọn ká. Ẹ̀mí mímọ́ finá tú wọn ká. Ọlọ́run gbèjà mi jà. Olúwa fàánú gbè mí níjà. Gbogbo ìkórajọpọ̀ nínú òkùnkùn láti pa mí lẹ́kún nínú ọdún yìí, gbogbo ìkórajọpọ̀ nínú òkùnkùn láti já mi bọ́, ẹ̀yin ọ̀run ẹ dìde, ẹ finá tú wọn ká. Jésù Olúwa wa. Ìmọ̀ náà kò ní ṣẹ, ète náà kò ní dúró. Ìmọ̀ tọ́ta ń gbà láyé mi o kò ní dúró. Ìmọ̀ náà kò ní ṣẹ, ète náà kò ní dúró. Ìmọ̀ tọ́ta ń gbà láyé mi o kò ní dúró. Àmín. Nínú ìwé Matthew taka orí 10 ẹsẹ̀ 36, ó ní àwọn ará ilé ènìyàn ni yóò sì máa jẹ́ ọ̀tá rẹ̀. Nínú ìwé Sakaraya orí 13 ẹsẹ̀ 6, ó ní ẹnìkan yóò sì wí fún un pé ọgbẹ́ kíni wọ̀nyí lé ọwọ́ rẹ̀? Òun ó sì dáhùn pé wọ̀nyí ni ọgbẹ́ tí a sá mi láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi wá. Ọgbẹ́ tí a sá mi, ìyẹn túmọ̀ sí pé ọgbẹ́ a máa wá látọ̀dọ̀ ọ̀rẹ́. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, má jẹ́ kí ogun tí ò ṣeé sá fún kó borí mi. Ogun kan wà, irú tí mo sọ yẹn, ogun tí ò ṣeé sá fún ni. O lè máa gbàdúrà kó rántí wípé bóyá ọmọ rẹ kó máa sọ pé kọ́lọ́hún ó fi kú pa, tàbí aya ẹ tàbí ọkọ ẹ pé ikú. Ogun tí ò ṣeé sá fún nìyẹn. Ọlọ́run nìkan ló lè bá yẹn ṣe. Mo fẹ́ kó gbàdúrà. Ogun tí ò ṣeé sá fún, Olúwa mú mi borí ẹ̀. Ogun tí n ò lè sá fún tó súnmọ́ mi lẹ́yìn ọrùn, gbogbo ibikíbi tá a ti rán ogun yẹn sínú ayé mi, Olúwa dá padà. Ẹ jẹ́ á gbóhùn sókè ká gbàdúrà. Ogun tí ò ṣeé sá fún, Olúwa mú mi borí ẹ̀. Má jẹ́ kó ogun yìí ó borí mi. Ogun tí ò ṣeé sá fún, má jẹ́ ó borí mi. Olúwa, má jẹ́ kí ogun tí ò ṣeé sá fún ó borí mi. Olúwa, má jẹ́ kó borí mi. Ogun tí ò ṣeé sá fún. Jésù Olúwa wa. Ìṣẹ́jú 5 péré ló kù. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀.
Ayọ̀ ni n ó fi làjà nínú ọdún yìí o, èmi ó yin Bàbá lógo. Ayọ̀ ni ó, ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni mo fi làjà nínú ọdún yìí o, èmi ó yin Bàbá lógo. Àmín. Ayọ̀ ló fi bẹ̀rẹ̀, ayọ̀ ló fi parí ẹ̀. Àwọn ohun rere gbogbo tó kó wọnú ọdún yìí kò ní dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Olúwa sọ fún wa nínú ìpàdé lánàá pé nínú Jeremáyà orí 33 ẹsẹ̀ 9, ó ní ìlú náà yóò sì jẹ́ orúkọ ayọ̀ fún mi, ìyìn àti ọlá níwájú gbogbo orílẹ̀-èdè ilẹ̀ ayé lẹ́yìn ọ̀jẹ̀, nígbà tí wọ́n bá gbọ́ ohun rere gbogbo tí mo ṣe fún yín, wọ́n ó sì bẹ̀rù, wọ́n ó sì wárìrì nítorí gbogbo oore àti nítorí gbogbo àlàáfíà tí èmi ṣe fún yín. Ìlérí Ọlọ́run nìyẹn. Àwọn ọ̀tá rẹ̀ ń bá àbọ̀ ọyọ̀. Ohun gbogbo tí wọ́n ronú pé àwọn ti ṣe láṣeparí lórí ayé ẹ, tàbí tí wọ́n ronú pé àwọn ti dè ládè pa, Ọlọ́run sọ fún ọ wípé nígbà tí wọ́n bá gbọ́rọ̀ ohun tó ń ṣe nínú ayé rẹ, ó ní wọn ó bẹ̀rù, ó ní wọn ó sì wárìrì. Ó ní nígbà tí wọ́n bá gbọ́ àlàáfíà tí mo fi dá ọ lọ́lá nínú oṣù July, Olúwa yóò fi ohun rere dá ọ lọ́lá. Ohun rere gbogbo tó o ti ń lépa, ohun rere gbogbo tó o ti ń retí, Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn, Ọlọ́run yóò sì rọ̀jò ìbùkún lé ọ lórí. Ọlọ́run yóò fi òpin sí ìbànújẹ́ rẹ, ó sì yọ ayọ̀ ìṣẹ́gun lórí gbogbo ìdojúkọ rẹ. Mo fẹ́ kó gbàdúrà. Ìwọ ìjì àti afẹ́fẹ́ búburú tí Sàtáànì pinnu fún èyí tó kù nínú ọdún yìí, Olúwa fẹ̀jẹ̀ rẹ rọ́ dànù. Má jẹ́ kí afẹ́fẹ́ búburú kó wọnú ilé mi wá. Má jẹ́ kí ìjì kó wọnú ilé. Ìwọ afẹ́fẹ́ búburú àti ìjì líle tí Sàtáànì pinnu fún èyí tó kù nínú ọdún yìí, ó máa ń ronú pé storm Canada ni mo bá wí o. Àwọn ìjì kan wà tán tán wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ò ní mọ̀ pé ń jáàyàn. Sàtáànì àtàfà yẹn, nǹkan pè ní jì nìyẹn. Olúwa jọ̀wọ́, gbogbo ìjì líle àti afẹ́fẹ́ búburú tí ọ̀tá ti pinnu fún ìdílé mi, tó ti pinnu fún èyí tó kù nínú ọdún yìí, Olúwa yí dànù. Ẹ jẹ́ á gbóhùn sókè ká gbàdúrà. Ìwọ afẹ́fẹ́ búburú, ìwọ ìjì líle tí ọ̀tá ṣètò fún oṣù July, tó ṣètò fún ọjọ́ tó kù nínú ọdún yìí, Olúwa yí dànù. Olúwa yí dànù. Ètò ibi, ìjì ibi lórí ọmọ, ìjì ibi lórí aya, Olúwa yí dànù. Ẹ̀mọ́ yí dànù. Olúwa yí dànù. Jésù yí dànù. Olúwa yí dànù. Ẹ̀mọ́ bá mi yí dànù. Olódùmarè bá mi yí dànù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ìwé Òwe orí 9 ẹsẹ̀ 11 sọ wípé nítorí pé nípasẹ̀ èmi ni ọjọ́ rẹ yóò máa lé sí i, àti ọdún iye rẹ yóò sì máa lé sí i. A gbàdúrà. Ètò ikú òjijì àti èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú oṣù June, iye àwọn tó kú tí mo gbọ́ kì í sáwọn kékeré. Ṣùgbọ́n Bíbélì ti sọ pé ó lè máa ṣẹlẹ̀ lọ́wọ́ ọ̀tún wa, ó lè máa ṣẹlẹ̀ lọ́wọ́ òsì, ó ní òun ò ní jẹ́ kí búburú kan ṣubú lù wá. Gbogbo ètò ikú àìtọ́jọ́ tí Sàtáánì pinnu fún èyí tó kù nínú ọdún yìí, Olúwa fọ́pọ́ sí ikú dànù lórí wa, lórí rẹ, lórí ọmọ, lórí aya, lórí mi. Gbogbo pósí ikú tí Sàtáánì pinnu, Olúwa fọ́ dànù. Ẹ jẹ́ á gbàdúrà. Pósí ikú níwájú ẹnikẹ́ni nínú platform yìí, nínú chọ́ọ̀chì yìí, Olúwa yí dànù. Ọlọ́run yí dànù. Olúwa yí dànù. Bíbélì sọ pé àwa ò ní kú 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 kú, ká ó yè láti lè máa fògo fún Ọlọ́run. Bíbélì ti sọ pé àwa àtọmọ wa a wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Wọ́n ní gbogbo májẹ̀mú ikú ni Olúwa yóò yí dànù. Jésù Olúwa wa. Níparí, Olúwa jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ nínú ọdún yìí. Léyìí tó kù kọ́dún yìí ó parí, Má jẹ́ kí Sátánì kó ní ohun ẹ̀sùn sí ìjáfara mi. Ìrànlọ́wọ́ láti ìrànlọ́wọ́, oore ọ̀fẹ́ láti rìn ní pípé ìwà, láti rìn ní ọ̀nà tí ó wù ọ́, láti gbé ìgbé ayé tí kò ní ẹ̀ṣẹ̀ nínú. Olúwa, ràn mí lọ́wọ́ nínú ọdún yẹn. Já gbàdúrà. Ìwà mímọ́, ìwà pípé, ìwà tó fògo fún Ọlọ́run níbi iṣẹ́ wa, láàrin ọ̀rẹ́, nínú ìjọ, níbi gbogbo, ìwà pípé, ìwà mímọ́. Ọlọ́run, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ògo tó ìgbé ayé tó fògo fún ọ. Ìwé Lúùkù sọ wípé ká máa gbé ní ìwà mímọ́ ní gbogbo ọjọ́ ayé wa. Nítorí náà, Ọlọ́run, jẹ́ kí n rí àánú gbà láàárọ̀ yìí. Ìgbé ayé mímọ́ tó fògo fún orúkọ rẹ yóò rọrùn fún mi láti gbé. Jésù Olúwa wa, a gbé yín ga láàárọ̀ yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ pé ẹ ò jẹ́ kí Sátánì ò tì wá mọ́lé. Ẹ ò jẹ́ ká wà ní ilé ìwòsàn. Ẹ jẹ́ ká àìsàn dá wa gúnlẹ̀ ká má lè wá sínú ìpàdé yìí. Bá a ṣe bá yín dá májẹ̀mú nínú ọ̀pìn ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ní Sátidé kìíní ní gbogbo oṣù a fẹ́ máa bá yín pàdé, ẹ̀yin Ọlọ́run sì fún wa lára líle. Ẹ̀yin Ọlọ́run mú ìlérí yín ṣẹ. Ẹ̀yin Ọlọ́run ò jẹ́ ká ṣàìsàn. Ẹ̀yin Ọlọ́run ò jẹ́ kí ìbànújẹ́ ó dorí wa kodò. Ẹ sì ń jẹ́ kó ṣeé ṣe fún wa. Ẹ̀yin Ọlọ́run ń dá wa lọ́lá. Ẹ sì ń ṣèyanu nínú ayé wa. A máa gbé yín ga. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ohun gbogbo tẹ́ ẹ ṣe nínú ìpàdé yìí, bá ń kalẹ́ ní kẹ́ ẹ jẹ́ kó jẹ́. Ogun tẹ́ ẹ ti ṣẹ́ kò ní gbérí mọ́. Mo ní ogun tẹ́ ẹ ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ní orúkọ Jésù Kristi, ogun tẹ́ ẹ ti ṣẹ́ nínú ayé ẹnikẹ́ni kò ní gbérí mọ́. Látòní lọ, ká máa gbé láti inú ìgbéga sí ìgbéga. Ohun tó ti jẹ́ bànújẹ́ tẹ́lẹ̀ kó di ayọ̀ fún wa. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde fún wa. Àánú Ọlọ́run kó dìde fún wa. Ògo Ọlọ́run kó búyọ nínú ayé wa. A ó sì máa yìn lógo, a ó sì máa fọpẹ́ fún yín. Ògo ní forúkọ yín, Olúwa ìyanu, Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tàwọn èèyàn mímọ́ kó wà pẹ̀lú wa, kó sì máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Adúpẹ́pẹ́ wá o. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ohun rere gbogbo tí Ọlọ́run ti ṣe fún yín, báńkalẹ́ ni yóò jẹ́ lórúkọ Jésù Kristi. Ó dàárọ̀.